Èyí lohun tó ṣẹlẹ̀ àti bí Ayédatiwa ṣe yege níbi ètò ìdìbò abẹ́lé APC fúnpọ̀ gómìnà Ondo. Ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣètò ìdìbò abẹ́lé fáwọn tó gba fọ́ọ̀mù ìdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti kéde orúkọ Gómìnà Lucky Orímisàn Ayédatiwa gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣojú ẹgbẹ́ wọn lásìkò ètò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún 2024 tá a wà yìí. Alága ìgbìmọ̀ ọ̀hún tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi, Usman Ododo, ló fìdí èyí múlẹ̀ fáwọn oníròyìn nínú gbọ̀ngàn ìgbàlódé Dóòmù tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ nírọ̀lẹ́ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 21 oṣù kẹrin yìí. Látìgbà tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lórílẹ̀‐èdè yìí ti mú ogúnjọ́ oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún ètò ìdìbò abẹ́lé tí wọ́n ti fẹ́ yan olùdíje tí yóò ṣojú ẹgbẹ́ ọ̀hún nínú ètò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún yìí ní ara àwọn tó ra fọ́ọ̀mù láti díje kò ti balẹ̀ mọ́. Àwọn 16, 16 ni wọ́n gba fọ́ọ̀mù. Ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Ondo ní 15 nínú wọn ti wá, nígbà tí ẹnì kan yòókù, ìyẹn abilékọ Fúnmiláyọ̀ Waheed Adékọjọ, wá láti Àkókò ní ẹkùn ìdìbò àríwá Ondo. Nígbà tó ń fi èròǹgbà rẹ̀ hàn fáwọn oníròyìn lọ́jọ́ Etí Fúrádìe tí ètò ìdìbò abẹ́lé kù ọ̀la, Adékọjọ ní òfin àtọwọ́dọ́wọ́ lásán ni ọ̀rọ̀ pínpín ipò gómìnà sí ẹlẹ́kùnjẹkùn, nítorí kò sí ohun tó fìdí ìgbésẹ̀ náà múlẹ̀ nínú ìwé òfin Nàìjíríà. Bí ara kò ti rọ okùn àwọn 16 tó ń figagbága náà ní ara kò fi bẹ́ẹ̀ rọ adìyẹ àwọn alátìlẹyìn wọn pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan òkú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí ara wọn. Àárín àwọn alátìlẹyìn Gómìnà Lucky Ayédatiwa, Olúṣọlá Òkè àti Wálé Akinterinwa ní kinní ọ̀hún ti le jù. Oríṣiríṣiì ẹ̀sùn ni wọ́n sì fi ojoojúmọ́ kà sí ara wọn lẹ́sẹ̀. Ìlànà ṣíṣe àmúlò àwọn aṣojú délígéètì, èyí tí wọ́n ń pè ní indirect primary, lẹ́gbẹ́ APC sábà máa ń lò látìgbà tí wọ́n ti ń yan olùdíje tí yóò ṣáájú ẹgbẹ́ wọn látẹ̀yìnwá. Èyí ló fi jẹ́ kàyééfì fáwọn èèyàn nígbà táwọn aṣáájú ẹgbẹ́ ọ̀hún làbújá yí ohùn padà lọ́tẹ̀ yìí, tí wọ́n sì ní ìlànà tààrà, ìyẹn direct primary, ni àwọn fẹ́ lò, léyìí tó túmọ̀ sí pé gbogbo ọmọ ẹgbẹ́ tó bá ti gba káàdì ẹgbẹ́ ló lẹ́tọ̀ọ́ àti dìbò. Wọ́n ní káwọn ọmọ ẹgbẹ́ tí wọn kò tí ì ní káàdì tètè lọ́ọ́ máa forúkọ sílẹ̀ kíákíá, kí wọ́n sì máa sanwó ẹgbẹ́ ọdọọdún wọn. Àwọn olóṣèlú tó ń díje ni wọ́n gba iṣẹ́ ọ̀hún ṣe, bẹ̀rẹ̀ láti orí Gómìnà Ayédatiwa, Olúṣọlá Òkè, Wálé Akinterinwa, Jimoh Ibrahim àtàwọn míín. Àwọn ni wọ́n gbé gbogbo owó tó yẹ káwọn ọmọ ẹgbẹ́ san nítorí ìbò tí wọ́n ń wá lọ́dọ̀ wọn. Lórí ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí ẹgbẹ́ All Progressives Congress gbé kalẹ̀, èyí tí gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo jẹ́ alága rẹ̀, ní awuyewuye ti kọ́kọ́ wáyé pẹ̀lú báwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ kan ṣe tàbùkù ìgbésẹ̀ bí wọ́n ṣe yan Òdòdó látàrí ipa tó kó lórí ọ̀rọ̀ ọ̀gá rẹ̀, gómìnà ìpínlẹ̀ Kogi àná Yahaya Bello, tí wọ́n ní Òdòdó ló jẹ́ kí Bello ráàyè sá mọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ Economic and Financial Crimes Commission, EFCC, lọ́wọ́ lásìkò tí wọ́n fẹ́ẹ́ fi páńpẹ́ òfin gbé e nílé rẹ̀ làbújá. Olórí ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọ̀hún, Ifeanyi Odili, ní kò sí àní-àní pé Òdòdó kò lè ṣètò ìdìbò abẹ́lé tó dúró re tàbí tí yóò tẹ́ àwọn èèyàn lọ́rùn, nítorí ìwà rẹ̀ ti fi hàn pé kì í ṣe olóòótọ́ àti adúróṣinṣin ẹ̀dá. Èyí ni wọ́n sì ń fà lọ́wọ́ nígbà tí àhesọ míín tún gba àárín àwọn ọmọ ẹgbẹ́ APC kan pé Òdòdó kò ní í yọjú síbi ètò ìdìbò abẹ́lé tó yẹ kó wàá darí, nítorí kò ní í fẹ́ẹ́ fi Bello ọ̀gá rẹ̀ sílẹ̀ kọ́wọ́ àwọn EFCC tẹ̀ ẹ́. Wọ́n ló ṣeé ṣe kó jẹ́ Sẹ́nitọ́ Ovie Omo-Agege tó jẹ́ akọ̀wé ìgbìmọ̀ ọ̀hún ni yóò ṣètò náà. Bí àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún ṣe ń gúnlẹ̀ sílùú Àkúrẹ́ lọ́jọ́ Etí ni wọ́n sáré ṣe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn olùdíje tí wọ́n rí, tí wọ́n sì jọ sọ àsọyépọ̀ lórí ọ̀nà tí ètò ìdìbò abẹ́lé ọjọ́ Àbámẹ́ta Sátidé yóò fi kẹ́sẹ járí. Akọ̀wé ìgbìmọ̀ ẹlẹ́ni méje ọ̀hún, Ovie Omo-Agege, Tó ti fìgbà kan jẹ́ igbákejì olórí àwọn aṣòfin àpapọ̀ làbújá ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n parí ìpàdé ọ̀hún. Ó ní ohun tí wọ́n sọ fáwọn ni láti lọ́ọ́ ṣètò ìdìbò abẹ́lé tó jẹ́ ìtẹ́wọ́gbà, kí àwọn sì mú orúkọ olùdíje tó bá jáwé olúborí padà wàá bá àwọn ní Àbújá. Ó ní àwọn ti kàn sí gómìnà Ayédatiwa, tí àwọn sì tún ti sáré pé ìpàdé àwọn tí ọ̀rọ̀ kàn láti jíròrò bí ètò ìdìbò ọ̀hún yóò ṣe lọ ní àlàáfíà. Omo-Agege ní àwọn ohun èèlò ìdìbò ti wà ní sẹpẹ́. Ó ní ìlànà tí àwọn ọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ tẹ̀lé ti wà nílẹ̀ bí wọn yóò ṣe máa ṣètò ìdìbò ọ̀hún láwọn wọ́ọ̀dù 243 tó wà nípìnlẹ̀ Ondo. Ó rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ APC bíi 92,000 tí wọ́n ti forúkọ sílẹ̀ láti kópa nínú ètò ìdìbò náà, èyí tó ní yóò bẹ̀rẹ̀ ní déédé aago 10 àárọ̀. Bákan náà ló tún bẹ àwọn 16 tó díje láti rí kinní ọ̀hún bíi ọ̀rọ̀ mọ̀lẹ́bí. Ó lọ́mọ ìyá ní gbogbo wọn nínú ẹgbẹ́ APC, wọn kò sì gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ dogun dọ̀tẹ̀. Gbogbo àwọn olùdíje, alátìlẹyìn wọn àtàwọn ọmọ ẹgbẹ́ APC ni wọ́n ti gbáradì fún ètò ìdìbò ọjọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù kẹrin. Ṣùgbọ́n ohun tí àwọn èèyàn kò rúkọ rẹ̀ ló padà ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ohun tó kọ́kọ́ ya àwọn èèyàn lẹ́nu ni bí wọ́n ṣe kọ̀ láti kó àwọn ohun èlò ìdìbò lọ sí púpọ̀ nínú àwọn ojúkò tó yẹ kí ìdìbò ti wáyé. Ìjákulẹ̀ ńlá làwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ti jí lọ sáwọn ojúkò ìdìbò láti tètè ṣe ohun tí wọ́n fẹ́ ṣe kí wọ́n sì padà sílé wọn bá pàdé. Nígbà tí ọ̀pọ̀ sì ti dúró dúró ṣùgbọ́n tí kò sí ìrètí ni wọ́n bínú padà sílé wọn. Ọ̀rọ̀ yìí kò fi bẹ́ẹ̀ yàtọ̀ níjọba ìbílẹ̀ Òkìtìpupa tí akọ̀ròyìn wa kọ́kọ́ ṣe àbẹ̀wò sí, ibi táwọn ọmọ ẹgbẹ́ péjọ pọ̀ sí ní wọ́ọ̀dù kìíní tí wọ́n sì ń retí kí ètò ìdìbò bẹ̀rẹ̀ làwọn tọ́ọ̀gì kan ti ya bò wọ́n tí ọ̀rọ̀ di pàákìràkìtà tí wọ́n sì fipá tú wọn ká. Nínú ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn tó fẹ́ ṣètò ìdìbò ọ̀hún bá wa sọ, ó ní gbogbo àwọn nǹkan ìdìbò ló ti wà ní sẹpẹ́, tó sì jẹ́ pé àwọn aṣojú àwọn olùdíje ló kù tí àwọn ń retí nígbà táwọn tọ́ọ̀gì kan déédé ya dé lójijì tí wọ́n sì ki àwọn ohun èèlò ìdìbò náà mọ́lẹ̀ tí wọ́n kó sá lọ lójú àwọn. Rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú kí olúkúlùkù àwọn tí wọ́n ní àwọn wá dìbò bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ nígbà tí wọ́n rí i pé apá àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà níkàlẹ̀ kò fẹ́ ká kinní ọ̀hún mọ́. Bákan náà sì lọ́mọ́sórí ní wọ́ọ̀dù kẹrin, ìyẹn Ìjọ̀mú Ọbànlá tó wà nílùú Àkúrẹ́, níbi tí wọ́n ti fi àdá dára sí orí ọ̀nàrẹ́bù kan tí wọ́n porúkọ rẹ̀ ní Akọsílẹ̀ Yínká. Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́, kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ rárá láwọn wọ́ọ̀dù gbogbo tó wà níjọba ìbílẹ̀ 18 tó wà nípìnlẹ̀ Ondo. Èyí lohun tá a fìdí rẹ̀ múlẹ̀ nínú àwọn fọ́nrán fídíò kan tí wọ́n fi ṣọwọ́ sí wa láti wọ́ọ̀dù kìíní nílùú Arigidi Àkókó, níbi táwọn ọmọ ẹgbẹ́ kan ti ń pariwo pé wọn kò fáwọn láàyè láti dìbò. Àmọ́ àwọn wọ́ọ̀dù kan wà tí wọ́n ti dìbò lákùrẹ́ láìsí wàhálà tàbí ariwo rárá o. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èrò ni wọ́n sì jáde láti ojúkò wọ̀nyí láti fi àtìlẹ́yìn wọn hàn sí Ayédatiwa. Èyí làwọn olùdíje kan rí tí wọ́n fi faraya, tí wọ́n sì lọ́ọ́ fìbínú bá àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje tó wá ṣètò ìdìbò abẹ́lé náà nílé ìtura BON tó wà nínú ẹ́sítéètì Ìjàpọ̀ nílùú Àkúrẹ́ láti fẹ̀hónú wọn hàn. Àwọn olùdíje ọ̀hún, nínú èyí tá a ti rí Olúṣọlá Òkè, Wálé Akinterinwa, Olùgbéńgá Ẹ̀dẹ́mà àti Dayọ̀ Fádùyílé, nínú ọ̀rọ̀ tí wọ́n bá àwọn oníròyìn sọ ní àfi kí àwọn aláṣẹ APC yọ Òdòdó gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ náà nítorí àwọn kò ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ mọ́. Àwọn olùdíje kan fa ìbínú yọ lórí ètò ìdìbò. Kété táwọn olùdíje kan ti ṣàkíyèsí bí nǹkan ṣe ń lọ lọ́jọ́ ìdìbò náà ni wọ́n ti lahùn, wọ́n ń fapá jánu tí wọ́n sì ń ké tantan pé ó dájú pé èrú àti òjòrò ti wọ ọ̀rọ̀ ètò ìdìbò ọ̀hún. Olùgbéńgá Ẹ̀dẹ́mà sọ pé ohun tí Omo-Agege sọ fún wa nínú ìpàdé tó bá wa ṣe lọ́jọ́ Etí Friday, ọjọ́ 19 oṣù yìí ni pé àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ní káàdì ìforúkọsílẹ̀ ẹgbẹ́ APC nìkan ni yóò láǹfààní láti dìbò láwọn wọ́ọ̀dù 243 tó wà nípìnlẹ̀ Ondo. Ó ní ètò tó wà nílẹ̀ ni pé aago 10 àárọ̀ ní gbígba àwọn ohun èèlò ìdìbò yóò bẹ̀rẹ̀ tí yóò sì dópin láago 1 ọ̀sán, nígbà tí ìbò dídì yóò dópin láago 2.
Aago 6 ìdájí la ti wà níbí o, tá à ń retí àwọn òṣìṣẹ́ tí wọn yóò wáá gba ohun èèlò ìdìbò, ṣùgbọ́n tí a kò tí ì kófìrí ẹnikẹ́ni títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ibi la wà tí alága ìgbìmọ̀ ètò ìdìbò yìí fi ń sọ fún wa pé àwọn ti kó ohun èèlò ìdìbò lọ sí ẹkùn àríwá àti gúúsù. Ẹ jọ̀ọ́, láago mélòó ni wọ́n ṣèyẹn? Aṣojú wọ́ọ̀dù kejì ní Main níjọba ìbílẹ̀ Ìlàjẹ níbi tí èmi ti wá wà pẹ̀lú mi kò tí ì rí ohunkóhun gbà títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwa kò ní í gba ìyànjẹ rárá o. Tí wọn kò bá tí ì ṣetán àti ṣètò ìdìbò tí yóò jẹ́ ìtẹ́wọ́gbà, kí ló dé tí wọn kò kúkú sún un síwájú? Wálé Akinterinwa ní ìwà àbùkù àti jìbìtì pátápátá ni bí wọ́n ṣe yan gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo láti wàá léwájú ìgbìmọ̀ tí yóò ṣètò abẹ́lé fáwọn olùdíje nípìnlẹ̀ Ondo. Kò sí ohun èèlò ìdìbò kankan tí wọ́n pín síta sí àwọn ojúkò ìdìbò. Ṣe ló yẹ kí àwọn aṣáájú ẹgbẹ́ ṣe ohun tí wọ́n ṣe nípìnlẹ̀ Edo, kí wọ́n fagilé ètò ìdìbò yìí, kí wọ́n sì yan ẹlòmíín tó lè ṣètò ìdìbò abẹ́lé tí yóò dùn mọ́ àwọn èèyàn nínú. Bí wọ́n bá fi kọ̀ láti gba ìmọ̀ràn yìí tí wọ́n sì lọ́ọ́ kéde orúkọ ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, kí wọ́n máa retí ìgbésẹ̀ tiwa náà láìpẹ́. À ń fi àsìkò yìí kìlọ̀ fáwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú wa pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu kí wọ́n tètè tẹ́tí gbọ́ ohun tá à ń sọ, nítorí kò sí ohun èèlò ìdìbò tí wọ́n pín nípìnlẹ̀ Ondo nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n ń ṣe lónìí. Olúṣọlá Òkè ní aago 6 àárọ̀ ni àwa ti dé òtẹ́ẹ̀lì tí wọ́n láwọn ti fẹ́ẹ́ pín ohun èèlò ìdìbò. Nígbà wo wá ni wọ́n pín àwọn nǹkan ìdìbò tí a kò ní í rí i? Ohun tá à ń fẹ́ láti ọ̀dọ̀ àwọn aṣáájú ẹgbẹ́ APC ni kí wọ́n tẹ̀lé ìlànà tó yẹ, kí wọ́n sì tètè fẹ̀wé ọmọ mọ́ Òdòdó létí kó tóó ba nǹkan jẹ́ jìnnà. Arábìnrin Betty Akérèdọ́lù Anyanwu tó jẹ́ ìyàwó gómìnà ìpínlẹ̀ Ondo àná sọ pé ṣe ni wọ́n lọ́ọ́ fi ológbò sọ ẹran pẹ̀lú Chuks Ehire tí wọ́n ní kó wáá ṣe kòkáárí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ APC ti ìpínlẹ̀ Ondo, nítorí ojúlówó yíbòyíbò ni mo mọ̀ ọ́n sí. Ọ̀kan pàtàkì nínú àwọn ọmọlẹ́yìn Hope Uzodinma ní í ṣe. Ìrírí mi pẹ̀lú òun àti ọ̀gá rẹ̀ tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo kì í ṣohun tí mo lè gbàgbé bọ̀rọ̀. Jìbìtì pátápátá lohun tí wọ́n ń pè níjọba democracy ní Nàìjíríà. Kò sóhun tẹ́ ẹ lè fi yí mi lọ́kàn padà nípa rẹ̀. Ẹ yáa tètè pín in fáwọn aráàlú Ìdànrè kí wọ́n gbé ìgbésẹ̀ o. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party náà kò gbẹ́yìn nínú àwọn tó bẹnu àtẹ́ lu àìṣedéédé tó wáyé nínú ètò ìdìbò abẹ́lé All Progressives Congress ti ìpínlẹ̀ Ondo. Alūkkóró ẹgbẹ́ ọ̀hún Kennedy Ekantu Peretei nínú àtẹ̀jáde tí òun náà fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹrin yìí ní ìwà ìtìjú pátápátá ní fáwọn aṣáájú ẹgbẹ́ APC bí wọ́n ṣe fojú àwọn olùdíje wọn gbolẹ̀ lẹ́yìn tí wọ́n gba owó tó tó bíi 830 mílíọ̀nù, ₦830 million, lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí owó fọ́ọ̀mù. Peretei ní nígbà tí ètò ìdìbò ọ̀hún ti kù bíi wákàtí 48 lẹ́kọ́ ti fojú mímu hàn pé àbájáde ètò ìdìbò náà kò ní í ṣẹnu re, pẹ̀lú bí márùn-ún nínú àwọn tó ń díje ṣe kọ̀wé ẹ̀hónú sí wọn làbújá lórí màgòmágó tí wọ́n lọ wà nínú ìforúkọsílẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ṣe. Ó ní kí ló gbẹ̀yìn ètò ìdìbò abẹ́lé tí ọ̀gá Òdòdó, ìyẹn Yahaya Bello, wàá ṣe lọ́dún 4 sẹ́yìn nígbà tí olóògbé Rotimi Akeredolu fẹ́ẹ́ díje lẹ́ẹ̀kejì? Ṣebí Bello ọ̀hún làwọn EFCC ti ń wá báyìí lórí ẹ̀sùn bó ṣe kó owó tó tó bílíọ̀nù 95 jẹ. Ó ní ṣe àwọn aláṣẹ ẹgbẹ́ APC kò mọ̀ ni pé ọ̀pọ̀ ìgbà ni ọmọọṣẹ́ máa ń mọṣẹ́ ju ọ̀gá tó kọ́ ọ níṣẹ́ lọ kí wọ́n tóó tún yan Òdòdó láti wáá ṣètò ìdìbò abẹ́lé lọ́dún 2024. Ọ̀pọ̀ àwọn oníròyìn tí wọ́n fẹ́ẹ́ mójútó ètò ìdìbò náà ló ní wọ́n bá ìjákulẹ̀ pàdé nígbà tí wọ́n dé àwọn ojúkò ìdìbò, ṣùgbọ́n tí wọn kò rí ohun èèlò ìdìbò débi tí ìdìbò yóò wáyé. Ó ní tí ẹgbẹ́ òṣèlú APC bá lè kùnà lórí pé wọ́n fẹ́ẹ́ ṣètò ìdìbò abẹ́lé fún àwọn ọmọ ẹgbẹ́ tí wọn kò ju ẹgbẹ̀rún 92 dín díẹ̀ lọ, báwo ni wọn yóò ṣe lè ṣètò ìdìbò tó mọ́yán lórí ní Nàìjíríà? Gómìnà Ayédatiwa àti Òdòdó gbé òṣùbà fáwọn aráàlú àtàwọn tí wọ́n ṣètò ìdìbò. Gómìnà Usman Ododo ní mi ò lè sọ bí inú mi ṣe dùn tó nígbà tí mo rí báwọn èèyàn ṣe tú yáyá jáde láti ṣe ojúṣe wọn.
Ìròyìn tí mò ń gbọ́ látẹnu àwọn ọmọ ìgbìmọ̀ mi àtàwọn tó jáde láti mójútó ètò ìdìbò náà wú mi lórí púpọ̀, ó sì dá mi lójú pé gbogbo nǹkan lọ bó ṣe yẹ láì sí èrú tàbí òjòòrò rárá. Lóòótọ́ làwọn ohun èèlò ìdìbò pẹ́ kó tóó dé àwọn àgbègbè kan, ṣùgbọ́n ìyẹn kò dí ètò ìdìbò abẹ́lé náà lọ́wọ́ láti so èso rere. Gómìnà Lucky Aiyedatiwa ní nǹkan ayọ̀ ló jẹ́ fún mi nígbà tí mo rí báwọn èèyàn mi ṣe jáde láti kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ wa. Ọpẹ́ ni mò ń dá lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fara wọn jìn fún àṣeyọrí ìgbésẹ̀ tó lápẹẹrẹ yìí. Olórí ayọ̀ mi ni pé Ọlọ́run tún fún mi láǹfààní láti padà wá sílùú àbínibí mi, Òbí Ńlá, gẹ́gẹ́ bí olùdíje tó fẹ́ lọ́ọ́ ṣojú ẹgbẹ́ wa nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà. Mò ń fi àsìkò yìí rọ gbogbo àwọn akẹgbẹ́ mi yòókù láti jẹ́ ká jọ parapọ̀ ká sì jọ fi ìmọ̀ ṣọ̀kan lórí bí ìpínlẹ̀ Ondo yóò ṣe tẹ̀síwájú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.